أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Naam, ní ìdáhùn ṣókí sí ìbéèrè ẹni tó béèrè nípa pé ṣé tẹ̀sùbá dà ká mọ́ lò àbí kò dà. Àwọ́lá, ọ̀rọ̀ nípa tẹ̀sùbá, ọ̀rọ̀ tó ti ń dá ìfàǹfà sílẹ̀ ni láti tipẹ́tipẹ́ lọ́dọ̀ àwọn àfá. Àwọn àfá wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ pé ṣé tẹ̀sùbá dà àbí kò dà. Faminhum man zahaba ila jawazi zalika wa huwa qawlu ammatu ahlul ilm. Àwọn kan nínú àwọn àfá wọ́n lọ síbi pé kò sí tó burú bí kéèyàn lo tẹ̀sùbá. Òun náà sì ni ọ̀rọ̀ tó pọ̀ táwọn àfá sọ jù nínú àwọn àfá àwọn muhakkikun. Wa minhum man qala bi bid'atiha wa huwa qalilun jiddan. Àwọn míì sì ń bẹ nínú àwọn àfá tó ń sọ pé bídíà ni. Kí ló dé? Wọ́n bí wọ́n kí ló dé tẹ́ sọ pé bídíà ni? Wọ́n ní pé ànábì ò lò, nígbà ló fi jẹ́ bídíà. A sì ti ń sọ̀rọ̀ nípa pé ṣé nǹkan tá ànábì ṣe tí wọ́n ń pè ní tẹ́rkù, tẹ́rkù nàbí, ṣé bídíà ni àbí kì í ṣe bídíà? Ó jẹ́ pé àwọn àfá wọn lọ síbi pé gbogbo ohun tí wọ́n bá ti ń pè ní tẹ́rkù nípa ànábì ò ṣe, kì í ṣe hujja nínú Islam. Dókítà bá wo àwọn mọ̀sọ́dìr at-tashri'i, àwọn mọ̀sọ́dìr tashri'iyya tí àwọn fi ń mú òfin ẹ̀sìn wá. Nínú ẹ̀, àwọn èyí tí wọ́n pa ẹnu pọ̀ lé lórí tí ń ṣe mẹ́rin tó jẹ́ Al-Qur'an, ẹlẹ́ẹ̀kejì Sunnah, ẹlẹ́ẹ̀kẹta Ijma, ẹlẹ́ẹ̀kẹrin náà Qiyas. Àwọn èyí tí àwọn afá pa ẹnu pọ̀ lé lórí nìyẹn tí ó ń ṣe àwọn mọ̀sọ́dìr àtàwọn èyí tó yẹ pé wọn ò pa ẹnu pọ̀ lé lórí. Tá bá wo gbogbo àwọn èyí tí wọn ò pa ẹnu pọ̀ lé lórí yẹn náà, á wá wò lọ́tà wò bọ́, á rí pé kò sí nǹkan tí ń jẹ́ tẹ́ríkù ńbẹ. Àwọn afá wa sọ fún wa pé at-tariku laysa bi hujja, pé ànábì ṣe kinní yìí, á mú, á mọ̀ lò, ó dáa púpọ̀. Èyí tá ànábì wá ṣe òun náà, tá ànábì bá ti ṣe kò túmọ̀ sí wípé kò dáa. Òun náà ń pè ní tẹ́ríkù. Tẹ́ríkù ni pé nǹkan tá ànábì ò ṣe. Tá bá ti wá wá lọ tá bá di pé ànábì ò ṣe é, àwa ní sọ di pé òfin ni, pé torí pé ànábì ò ti ṣe òun, àwa náà ò gbọdọ̀ ṣe. Eléyìí ń bá wọn. So ká má fọwọ́ gùn. Àwọn àfáà kan lọ síbi pé ó dáa, àwọn àfáà kan lọ síbi pé kò dáa. Kí ni wọ́n ń pè ní tẹ̀sùbá? As-subha hiya al-kharazat allati yu'addu biha al-musabbih tasbihahu. Òun náà ni nǹkan téèyàn so ní kókó, téèyàn sìn jọ, téèyàn fi ń ṣe òǹkà nǹkan tó ń kà. Òun ni wọ́n ń pè ní tẹ̀sùbá. Wa hiya wasilatun tu'inu ala al-khair. Òun sì ní àkàsọ̀ tí máa ń ranni lọ́wọ́ níbi dáadáa. Wal wasa'il, ní tí wọ́n bá ti ń pè ní àkàsọ̀, laha hukmul maqasid. A máa gbé ìdájọ́ nǹkan tí a fẹ́ ṣe òun fún dáadáa pé al-wasilatu laha hukmul gaya. Àlùwàlá nísìn, wàsílà ló jẹ́ fún òun, ìrun gángan ni ọ̀ranyàn ni. So ẹni tó bá fẹ́ kírun tó ṣàlùwàlá, irú ẹni bẹ́ẹ̀ ńkọ́ kò ní ìrun. So àlùwàlá òun náà ti ní ìdájọ́ òfin pé ọ̀ranyàn náà ni àlùwàlá kó tó di pé kíni àwọ̀ náà. Tó pé tó bá ti yẹ lóyún pé a fẹ́ kírun, àlùwàlá nísìn kì í ṣe dandan. Súnnà ni pé ẹni tó bá jẹ́ mùsùlùmí o, èyí tó dáa jù fún ni pé kíni kó máa wà ní ìmọ́tótó, kó máa lálùwàlá. Tí ó bá wá lálùwàlá kò yọ kúrò ní mùsùlùmí. Àmọ́ tó bá di pé ó fẹ́ kírun, à ń sọ pé àlùwàlá yìí ṣe dandan pé súnnà ni. Rárá o. Ohun tó fẹ́ lọ kírun tó ti jẹ́ pé dandan ni ohun tó fẹ́ kírun ni, ó ti sàlùwàlá náà di kíni fún un, ó ti sọ dandan tó pé la salata liman la wudu'a lahu. Ẹni tó bá ti lálùwàlá kò sí irun fún un. That is wàsílà ni. Ìgbà tó jẹ́ pé níta fi wàsílà ń ṣe ọ̀ranyàn lòun, wàsílà òun náà ti jẹ́ ọ̀ranyàn. Wọ́n jẹ́ pé al-wasailu laha hukmul maqasid. Fahiya mustahabbatun, that is tẹ̀sùbá tá à ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀. As tẹ̀sùbá yẹn mustahabbatun bi'tibariha taysiru zikr.
Wọ́n ní pé tá bá wò pé ó máa ń jẹ́ kí azkar tí èèyàn fẹ́ ṣe, ó máa ń sọ di ìrọ̀rùn. Torí pé ẹni tó ń lọ ọwọ́, tó ń lo ọwọ́ tó fi ń ka tẹ̀sùbá. Ìgbà mìíràn wà tó jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe ó pọ̀ díẹ̀. Tó bá lòun ń lọ ọwọ́, ó lè máa dàrú mọ́ lọ́wọ́. Àmọ́ tó bá ti mú tẹ̀sùbá, yóò tún focus sí, yóò focus sí ju kó mọ́ lọ́wọ́ lọ. Àmọ́ tá bá sọ pé tẹ̀sùbá dá, tẹ̀sùbá ò dá, ṣé wọ́n á túmọ̀ sí pé a lè lo ọwọ́ ni àbí torí pé ọwọ́ ni aslu. Pé tí èèyàn bá rí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí o kò pọ̀ tó nǹkan débi pé yóò wá dàrú mọ́ mi lọ́wọ́, tó bá lọ́wọ́ fa marhaba. Àmọ́ ohun tí kàyéfì tá rí bẹ́ẹ̀ ni pé káwọn èèyàn máa sọ pé àtẹ̀sùbá, tẹ̀sùbá, tẹ̀sùbá, bídíà ni, ẹni tó bá ti ń lo kèfèrí ni, kò dé bẹ́ẹ̀. Kò débi pé kí èèyàn máa pè yín, kí èèyàn máa bàdá ara èèyàn pé èèyàn ń lo tẹ̀sùbá. Tẹ̀sùbá bí ààlà lásán ni, irinṣẹ́ ló jẹ́. Bí pé nísìnyí ìrun pípé ó ti wà láyé Ànábì, Ànábì ló mú wa. Láyé Ànábì kò sí microphone. Tá bá ń lo microphone tá fi ń pè ìrun, ààlà ni microphone jẹ́. Àwa gbọ́ láti jẹ́ tá ti tó tá ti dáyé kẹ́nìkan sọ pé microphone pípé o tá fi ń pè ìrun o, bídíà ni. Ní tí ó fi mú wa pé microphone tá fi ń pè ìrun, pípé àti mọ̀ pé ìrun pípé o, súnà Ànábì ni ká pè ìrun tá bá fẹ́ kírun. So ayé wa lajú débi pé ìlú ti pọ̀. Àwọn èèyàn tá bá ní ká máa fẹnu pé òun ò ní gbọ́, àbí pé technology kí ẹ̀ máa báyé mu, wọ́n á gbé microphone wá. Tó pé microphone kì í ṣe pé òun gangan ni ìrun tá fẹ́ pè. A kàn fi wàsáìlù ni, a fi jẹ́ kí nǹkan fi rọrùn sí ni. So tó bá di pé microphone kì í ṣe bídíà, a sì lè pe ara wa ní kèfèrí pé à ń fi microphone pè ìrun. Kí ló dé tá à ń pe ara wa ní kèfèrí pé à ń lo tẹ̀sùbá? Ìgbà náà pé tẹ̀sùbá lílò sàwábìtì ẹ̀, ohun tí wọ́n ń pè ní nínú Islam, ó ní tí à ń pè ní asawabit àbí al-mutaghayyirat. Aláwọn nǹkan tó jẹ́ pé sàwábìtì ní ó ti wà nínú ẹ̀sìn. Àwa ní àwọn mutaghayyirat. Kí ni wọ́n ń pè ní mutaghayyirat? Àwọn làwọn nǹkan tí wọ́n yí àtàtàwùrát tó jẹ́ pé wàsáìlì, òun náà ń pè ní wàsáìlì. Àwọn sàwábìtì ní usulu, nǹkan tó ti wà ńlẹ̀. Bí kíni ìrun káàkiri gbogbo ohun kankan tiẹ̀, ìrun àsùbá rákà 2 ni, ìrun zuri rákà 4 ni, ìrun asri rákà 4 ni, ìrun magari rákà 3 ni, ìrun ìṣáì rákà 4 ni. Eléyìí ni sàwábìtì ó ti wà ńlẹ̀, ẹ̀sìn ti gbé wá pé kò gbọdọ̀ jù bẹ́ẹ̀ lọ. So tí yẹn bẹ́ẹ̀, a sì ti mọ̀ pé mọ́ṣáláṣí ni wọ́n ti ń kírun. Mutaghayyirati ni pé mọ́ṣáláṣí tó ní kálukú tí ń kírun, a máa dáa jura wọn lọ, a sì máa fine jura wọn lọ. Wọ́n sì ti ní ká tọ́jú ilé Ọlọ́run. Bó ní kálukú ṣe ń tọ́jú ilé Ọlọ́run yàtọ̀ sí ara wọn. Eléyìí nǹkan la fẹ́ lọ tó pé ìrun tá fẹ́ kí ńbẹ̀ gangan la fẹ́ wò. Tá bá wò ó pé àwọn kìnìún kan wà tí wọ́n ń pè ní wàsáìl, àwọn kan wà tí wọ́n ń pè ní sawabit. Azikiru wa tasbih, kì í rántí Ọlọ́run. Azikiru tí wọ́n ń pè ní zikiru wa tasbih àti mọ̀ ṣàfọ̀mọ́ fọ́lọ́run. Sawabit nínú Islam dandan ni. Tó pé Ọlọ́run ní ya allazina amanu uzkurullaha dhikran kaseera. Ìyẹn ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run, ẹ máa rántí Ọlọ́run bá lọ́pọ̀lọpọ̀. Uzkurullaha dhikran kaseera. Tó yé yín báyìí, ẹ máa rántí Ọlọ́run bá ní ọ̀pọ̀lọpọ̀. Eléyìí sawabit ni. Àmọ́ òǹdíwọ̀n tá gbà fi rántí Ọlọ́run bá Ọlọ́run sọ. So wọ́n tú wa lẹ̀ ńbẹ̀ pé a lè rántí Ọlọ́run tó bá púpọ̀, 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 púpọ̀. So azikiru wa tasbih, sawabit ni gbogbo àwọn eléyìí. Mashru' wal addu mashru'. Ká sì ka òǹkà náà ó wà nínú súnà. Tó pé wọ́n ní pé tá bá kírun tán pé ká ṣe subhanallah 33, astaghfirullah 33, Alhamdulillah, gbogbo ẹ̀ báyìí addu òǹkà wà nínú ẹ̀sìn. So àwọn èyí tí ò bá ti wá tánàbí ò bá sọ pé ibi báyìí, iye báyìí ní kẹ́ ṣe, iye báyìí, iye báyìí ní kẹ́ ṣe, wọ́n ti tú wa lẹ̀ ní. A lè ṣe tó bá ṣe wù wá. A lè ṣe tó pé kí ni ojú rere Ọlọ́run náà la fi ń wá. Àwọn àfáà sì sọ pé al-mashaqqatu àbí as-sawab ala qadri al-mashaqqa. Ládàá iṣẹ́ tí èèyàn bá ṣe, ó máa ń dá lérí òǹdíwọ̀n wàhálà tí èèyàn bá rí ńbẹ̀. À ń padà bọ̀ wá bẹ́ẹ̀, á padà sọ. Ó ní pé tẹ̀sùbá wàsílà ló jẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà àkọ́kọ́ ọwọ́ ni. Ìgbà tó tún yá ara àwọn sàhábà tó jẹ́ pé àwọn máa ń lo òkúta àbí kán lo kóró dàbídùn. Ìgbà tó tún yá tó rí àwọn kan tó jẹ́ pé wọ́n wo okùn tó gùn báyìí, wọ́n á ta kókó, ta kókó, ta kókó, ta kókó, ta kókó, òun ni wọ́n mọ̀ fà. Ìgbà táyé sì tún lajú, wọ́n pé kí ló tún kù? A jẹ́ ká ṣe ní ká wá àwọn kinní kan, àwọn mọ́dà kan, ká sìn, ká fòkùn sí, ká mọ̀ pé ń tẹ́, ká mọ̀ pé ní tẹ̀sùbá. So wàsílà lásán ni, kò túmọ̀ ààlà ni, ààlà ni ó jẹ́. Wàsúbhatu adatun yajuzu lil Muslim istikdamuha fil addi fil awrad. Subha, tẹ̀sùbá lílò, ó tọ́ fún Mùsùlùmí kó lò láti máa fi ṣóǹkà àwọn tó bá fẹ́ ṣe nínú askar. Ó wà nínú Súnà àwọn hadith tó ṣe pé ó ń tọ́ka lórí pé àwọn sọ̀hábà tí wọ́n lo òǹkà tí wọ́n fi ń ka nǹkan. Pàtó ṣe pé òǹkà táwọn rí lọ́dún náà nígbà ayé wọn, kí ni wọ́n ń lò lóǹkà? Òun náà ni pé kí ni kóró dàbídùn àtàwọn òkúta kéékèèké gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Tó pé hadith kan wá láti an Sa'id bin Abi Waqqas radiyallahu anhu annahu dakhala ma'a Rasul sallallahu alaihi wasallam ala imra'atin, ní pé ànábì ńjọ́ kan ó wọlé tóbìnrin kan, wa bayna yadayha nawa, ànábì wá rí àwọn kóró dàbídùn tó pọ̀ orí níwá lọ́wọ́ rẹ̀, aw hasa tusbihu biha, àbí àwọn ká sọ pé bí àwọn òkúta kéékèèké kan, tusabbihu biha, tí fi ń ṣe kíni, tí fi ń rántí Ọlọ́run bá, tí bí a fi ń ṣe la ilaha illallah, wọ́n á mú lẹ́ẹ̀kankan, bí a ń ṣe astaghfirullah, ń mú àwọn kìnìún yẹn ní ẹyọ kọ̀ọ̀kan, fi ń ka òǹkà rẹ̀. Faqala ukhbiruka bima huwa aysaru alayka min hadha. Ànábì ní jẹ́ kí n fún ọ ní ìrò, jẹ́ kí n sọ kinní kan fún ọ. Bima huwa aysaru alayka, ní tó tún rọrùn fún ọ ju eléyìí tó ń ṣe yìí lọ, tó rọrùn fún ọ ju eléyìí tó ń ṣe lọ, pé wàá tètè dé, wàá tètè gba ládàá iye nǹkan tó fẹ́ kà yìí. Faqala, Ànábì wa sọ báyìí pé subhanallah, sọ pé subhanallah àdádà ma fi sàmáì, ní òǹdíwọ̀n ní tó wà ní sánmọ̀, àdádà ma fi sàmọ̀, òǹdíwọ̀n tó wà ní sánmọ̀, tó pé kò sẹ́ni tó mọ̀ òǹdíwọ̀n tó wà ní sánmọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. So bí nǹkan yẹn ṣe pọ̀ tó, that is ẹni yẹn ó ti ká ní pé bí 1,000 ló kó síwájú ní lórí àwọn òkúta yẹn. Tó bá sọ pé àdádà ma fi sàmọ̀, tó bá yẹ pé nǹkan tó wà ní sánmọ̀ ó ju 1,000 lọ, that is nínú ọlọ́lọ́ tiẹ̀ ni pé ó ti ṣe ju 1,000 lọ, tó lọ́tọ́ pé Ọlọ́run bá gbà níyàn rẹ̀ tó fi ṣe pé àdádà ma fi sàmọ̀, tọ́lọ́run Ọlọ́run ló sì mọ iye nǹkan tó wà ní sánmọ̀, Ọlọ́run ti fi, tọ́lọ́run bá fi òdiwọ̀n tó wà ní sánmọ̀ tó fi sán lẹ́sàn, ó ti ju 1,000 tí òun kó síwájú lọ. Wa subhanallah àdádà ma fil ard, sọ pé subhanallah àdádà ma fil ard, òdiwọ̀n tó wà nílẹ̀, gbogbo tó wà nílẹ̀ tẹ́nìkan ò mọ iye tí ò mọ iye rà fọlọ́run, sọ pé mo fi ṣàfọ̀mọ́ sọ́wájú Ọlọ́run ọba. Ànábì wa sọ pé kó sọ bẹ́ẹ̀, kó sọ bẹ́ẹ̀, kó sọ gba àwọn kíní, ó sọ fún wala hawla wala quwwata illa billahi mislu zalik, ó ṣàṣọ bẹ́ẹ̀. Falam yanhaha an zalik, àmọ́ kíní tó wà lọ́wọ́ rẹ̀, Ànábì ò sọ̀rọ̀ lọ́bẹ̀, Ànábì ò sọ fún mi pé ah kí ló tó, kí ló ń ka yìí, bídíà ni, kí ló sọ pé kó mọ́ lo. Ànábì ò sọ̀rọ̀ lọ́bẹ̀, Ànábì kan sọ fún pé ala u'allimuka bima huwa aisaru alayk, ṣé kí n kàn sọ, jẹ́ kí n sọ tó tó rọrùn fún ọ ju eléyìí lọ, àbí òye yín báyìí, n tó rọrùn ju eléyìí lọ, jẹ́ kí n sọ fún ọ. Adada pé òdiwọ̀n tọ́lọ́run bá dá sáyé, jẹ́ kí o bá ti wí, ó dà tí ó ti kọ́fà gbogbo 1,000 tí wọ́n kó síwájú, òun dúdú pé tọ́lọ́run dá sáyé sí kíni ó pọ̀. À ń bọ̀ wá ṣàlàyé àdìsí yẹn dáadáa torí àwọn afa sọ̀rọ̀ lórí ẹ̀. Láti bí àdìsí yìí, waqad fahima al-fuqaha jawazu min hadha al-hadith, àwọn afa àti wá gbọ́ yẹn pé that is ní tí ó ti máa nábì sọ̀rọ̀ lọ bí kíní tó ń kà gangan gangan yẹn, tó pé nǹkan mi là nábì sọ fún un. Òye yín báyìí. Waqad fahima al-fuqaha jawazu min hadha al-hadith fa ajazu tasbiha bil-yad wal-hasa wa ghayriha. Àwọn afa fi wá ṣe ìmáa ṣe tẹ̀sùbà ní ọ̀ràn, wọ́n fọwọ́ sí pé ó dáa ká máa ṣe kíni, ká máa lò. Ó rò pé eléyìí ó yé báyìí. Waqad waradat ahadithu kathiratu fi hadha al-bab minha ma ruwiya an Qasim bin Abdurrahman qala kana li Abi Dardi. Wọ́n gba hadith kan wá látọ̀dọ̀ Abdullahi bin Abdurrahman. Wọ́n ní pé wọ́n sọ pé kana li Abi Dardi, wọ́n ní pé Abu Dardi sọ̀hábà kana lahu nawa min nawa al-ajwati khabisat asharan aw nawaha fi kaysin wa kana idha salla al-gadata aqa ala firashihi fa akhadha al-kaysa farjahunna wahidatan wahidatan yusabbihu bihinna fa idha nafadna aadahunna wahidatan wahidatan kullu dhalika yusabbihu bihinna. Wọ́n ní Abu Darda ó ní àwọn kóró dàbídùn kan tó kó sínú pọ́ọ̀sì kékeré kan tí máa ń so mọ́ ara, tó yẹ pé tó bá ti kírun ọ̀sán tán, tó bá ti kí, bá jẹ náfìlà, bá kírun ọ̀sán tán, yóò wá da àwọn kóró tó wà nínú pọ́ọ̀sì yẹn, yóò dà á lẹ̀. Tó bá dà á lẹ̀, yóò wá máa kà, yóò máa fi ṣóǹkà, yóò máa fi dá ọkọ̀ lọ́wọ́ bá, yóò máa kà, yóò máa kà tí tó fi ṣe kíni, tí ó fi ka ọkọ̀ òǹkà yẹn tán. Wa an Naim bin Muharrar bin Abi Hurairata an jaddihi Abi Hurairata radiyallahu anhu annahu kana lahu khaytun fihi alfa uqdatin fala yanamu hatta yusabbiha bihi. Wọ́n ní pé látọ̀dọ̀ Naim bin Muharrar bin Abi Hurairata an jaddihi, ó ní pé Abu Hurairah Ó ní okùn kan tó ta ní kókó, ó ta ní kókó, ta ní kókó, ta ní kókó, ta ní kókó ní ọ̀nà 1,000. Fala yanamu, Abu Hurairah fala yanamu, kò wá ní sùn ní alẹ́ ọjọ́ kan hatta yusabbiha bihi, tí ó fi fa àwọn kókó tó so síbi okùn yẹn, tí ó fi fa yusabbihu bihi, tí ó fi sin lọ́hùn, yóò dá ọkọ̀, yóò fi dá ọkọ̀ lọ́hùn, àti ó fa tẹ̀sùbá ni, àti ó sọ kíní yẹn, ó so ń kókó, ó so ń kókó lọ́nà 1,000. Nígbà tí wọn ò tí, ayé ò tí lajú dé pé wọ́n mọ nǹkan tí ń jẹ́ tẹ̀sùbá. Ní tí àwọn náà gbà kíní kó ṣàfi tẹ̀síìrù díkìrù náà ní gbogbo ọ̀nà táwọn náà, ẹni tó lo kóró dàbídùn, ẹni tó lo òkúta kéèké àti ẹni tó wókùn tó wá ta ń kókó tó ta ń kókó, ó ti mọ̀ pé okùn yìí o 1,000 mo so mọ́, mo ta kókó, mo ta ń kókó. Ó ti mọ̀ pé tóun bá ti ṣe láti bẹ̀rẹ̀ dópin, òun ti ṣe kíni, òun ti ṣe 1,000 yẹn. Kò ní sí ṣákù ní pé ah, mélòó mo ti ṣe, mélòó mo ti ṣe, ṣé mo ti pé ó ti pé 90 àbí 91 mo ṣe. Kò ní sí, ó ti mọ̀ pé tóun bá ti fà á láti bẹ̀rẹ̀ dópin, òun ti ṣe kíni, òun ti ṣe 1,000 ní. Bẹ́ẹ̀ ni tó jẹ́ pé ó mú tẹ̀sùbá 100 dání nísìnyí, ó ti dá lójú pé ah, tẹ̀sùbá yìí o 100 ni. So tó bá ti fà á láti bẹ̀rẹ̀ dópin, ó ti mọ̀ pé ah, 100 ni èyí tí mo ti ṣe. Àwọn àdìsí pọ̀ tó jẹ́ pé wọ́n mú wá, tó mú wá tó jẹ́ pé àwọn èèyàn, àwọn sàhábà, irú rẹ̀ náà ni Abu Darda tàwí, ẹ̀ náà ni irú rẹ̀ ni Abu Hurairah tàwí, tó jẹ́ pé wọ́n ní tẹ̀sùbá tí wọ́n ń ṣe kíni, tí wọ́n máa ń fà. Ó kàn lè má jẹ́ pé irú tẹ̀sùbá yìí táwa ń ṣe kíni, táwa ń fà lónìí. وروي مثل ذلك عن سيدنا سعد بن أبي وقاص رضي الله عنه وأبي سعيد الخدري رضي الله عنه وأبي صفية مولى النبي صلى الله عليه وسلم وسيدة فاطمة بنت الحسين بن علي بن أبي طالب وغيرهم. Gbogbo àwọn táwí, àwọn sàhábà ni wọ́n gba irú àdìsí bẹ́ẹ̀ wá ní pé Abu Hurairah òun náà mọ́mọ́ fa tẹ̀sùbá, àti lọ́dọ̀ àwọn sàhábà náà àtọ̀dọ̀ àwọn tábì, torí àsìkò ni mo fi ń gé kéékèèké bẹ́ẹ̀. Tá bá wò pé àwọn àfà lágbàáyé, àwọn àfà ṣe tírà mustakil tó yẹ pé tí wọ́n ṣe, tí wọ́n sọ ló kọ pé ah, nítorí pé tẹ̀sùbá dà ni wọ́n fi ṣe tírà náà. Láwọn àfà ńláńláńláńlá tó bá mú àwọn àfà ńláńlá tí wọ́n ń ṣe tírà lórí pé tẹ̀sùbá dà, tó jẹ́ pé àwọn àfà yìí, àwọn àfà tó jẹ́ pé ní àgbáyé Islam, àwọn tí wọ́n gbà pé àfà ni wọ́n ni, tẹ́ pé wọ́n gbà pé àgbọ́yé wọn, àgbọ́yé tó tábà àgbọ́yé àwọn sàhábà ni. So tó bá jẹ́ pé àwọn àfà wa ń ṣe tírà, wọ́n ń jókòó ọdún kan ọdún méjì wọ́n fi ń kọ odidi tírà lórí tẹ̀sùbá. So wá túmọ̀ sí pé àwọn àfà àwọn ọmọ tó ń ṣe ni, àbí wọ́n tako ànábì. Ìzà wọ́n ti rí pé ànábì ò tako kíní yìí, ànábì ò tako, ó sì bá ìlànà mu, kò tako ìlànà ànábì sallallahu alaihi wasallam. Waqad sannafa fi mashru'iyyati dhikri bis-subhati jama'atun min al-ulama. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà wọ́n ṣe tí wọ́n ṣe tí wọ́n ṣe tírà lórí pé kíni, pé tẹ̀sùbá ó ṣe kíni, ó dáa. Minhum al-Hafiz Jalaluddin Suyuti. Jalaluddin Suyuti, gbogbo àwọn àlàmọ́ tó ṣe tó nínú ẹ̀sìn yìí bí ká kọ tírà. Wọ́n kọ tírà kan, Al-Minhatu fi Subha. Al-Minhatu fi Subha lóko tó ń sọ tírà náà. Wọ́n kọ́ àwọn ẹ̀rí wá, wọ́n kọ́ àwọn ẹ̀rí wá tó ń sọ pé tẹ̀sùbá ó dáa, ànábì ó ṣe kíni, ànábì ó tako. Tabatu Sheikh Muhammad bin Allah As-Siddiqi, àwọn náà ṣe tírà kan, wọ́n sọ ní Iqadu Masabih li mashru'iyyati ittikhadh al-masabih. Kéèyàn máa ta nǹkan ní kókó láti ṣe kíni, láti máa fi sin lọ́hùn. Wọ́n ṣe tírà náà, wọ́n sọ lóko bẹ́ẹ̀. Wal alamatu abada sanatil Kanuwi fi risalati ibn wa Nuzhatul Fikr fi subhati dhikr. Nuzhatul Fikr, ìlàjú pẹ̀lú kíni, pẹ̀lú òrí fi subhati dhikr, níbi tí lẹ́bi máa fa tẹ̀síbá àwọn ṣe kíni, máa fi rántí Ọlọ́run ọba. ونشير إلى ما ذكره المحققون في مذاهب الفقهية المعتمدة لتأكيد تلك المسألة رغم وضوحها. Tá bá wò, tá bá ní pé àwọn mazahib fiqhiyya al-mu'tamada tó ká mú kéré mẹ́rin tí ó wà mashhur yẹn. Mazahib fiqhiyya mu'tamada wọ́n pọ̀ díẹ̀, but mẹ́rin tó wà mashhur, tó yẹ pé Ọlọ́run ní kí ẹ pé àwọn mẹ́rin náà ni wọ́n ń gbà wájú náà ni Hanafi, Hanbali, Maliki àti kíni àti Shafi'i. Àwọn mẹ́rin yẹn, tá bá wo àwọn àfáà tí wọ́n ń bẹ lábẹ́ àwọn mazahib mẹ́rin mẹ́rin, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà níbẹ̀ ni wọ́n fọwọ́ sí pé kíni tẹ̀sùbá dà. Famina Shafi'iyyatu ajaba al-alamatu ibn Hajar al-Haytami an su'ali bishaniha haythu su'ila radiyallahu anhu hal lis-subhati aslun fi sunnati aw la. Wọ́n ní pé súnà ṣó ní aslu nínú súnà àbí kò ní. Àti tó ń pè ní aslu ni pé ṣó ní ẹ̀rí So ní ìgbáralé nínú súnà. Fa'ajaba bi qawlihi na'am, ó ní pé bẹ́ẹ̀ ni. Waqad allafa fi dhalika al-Hafiz Suyuti, ó ní àfáwà Suyuti wọ́n ti ṣe tírà lórí ẹ̀ tá a pè ní al-Minhatu fi Subha. Famin dhalika ma sahha an Ibn Umar radiyallahu anhuma ra'aytu an-nabiyya sallallahu alaihi wasallam ya'qidu tasbiha biyadihi kama sahha an Safiyyah radiyallahu anha faqala dakhala alayya Rasulullah sallallahu alaihi dakhala alayya Rasulullah sallallahu alaihi wasallam. Ó ní Sọfíyà sọ pé dakhala alayya, ó ní ànábì ṣe kíni, wọ́n wọlé tọ̀ mí jọ́ kan. Wa bayna yadayya arba'atu alafi nawat usabbihu bihinna. Ó ní ń bẹ ní ọwọ́ mi kóró dàbídùn 4,000 tí mo fi ń ṣe kíni, tí mo fi ń sin lọ́run, tí mo fi ń rántí Ọlọ́run. Faqala ma hadha ya binta Huyay. Ànábì ní kíni eléyìí tó kó kalẹ̀ yìí? Qultu usabbihu bihinna. Ó ní mo fi ń sin lọ́run ni, mo fi ń rántí Ọlọ́run. Qad sabbahta munzu qumta ala rasika akthar min hadha. Ó ní lẹ́nu ìgbà tó gbórí sókè tó wò mí, tí mo bá sọ kinní kan fún ọ, wà á ti wí ní tó jù bẹ́ẹ̀ lọ lẹ́nu ìgbà tó gbórí sókè tó wò mí, wà á ti wí ní tó ju tó kó síwájú yìí lọ. Qultu, mo wá sọ pé alimni ya Rasulallah, ìwọ Ànábì kọ́ mi, kí ni mo fẹ́ wí, kí ni kí n máa wí? Kúlì subhanallah adada ma khalaqa min shay. Sùúrù hadith ta kálẹ̀ kan náà. Wa akhraja Ibn Abi Shaybata wa Abu Dawud wa Tirmizi. Wọ́n gba hadith wa lórí pé ìmọ̀ fa tẹ̀sùbà táwọn lórí lọ́dọ̀ àwọn sàhábà. Wajaha tasbihu bil asa wan nawa wal khayt al maqud fi aqdu an jama'ati min as-sahabati wa man ba'dahum. Wa akhraja Daylami marfu'an ni'mal mudhakkir as-subha. Bó ṣe pé hadith eléyìí àwọn àfáà wọn sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ní pé dọ̀ífù ni. Wà máa bó ṣe jẹ́ pé dọ̀ífù náà, jẹ́ pé mas'ala yìí mas'ala fiqhiyya. So àwọn fuqaha wọn a máa lo hadith tó bá jẹ́ pé dọ̀ífù rẹ̀ kì í ṣe dọ̀ífù tó pọ̀, tó bá jẹ́ pé nǹkan náà kì í ṣe pé ní àwọn sawabit nínú wasailu ni ìfàdọ́ amal. Eléyìí ní mustahabu ní ọ̀rọ̀ tẹ̀sùbá yìí mustahab. So kò sí tí ó ṣe kíni tí ó burú ń bẹ̀ pé ká lo tẹ̀sùbá. Tá bá wo hadith tí hadith Sọfíyà àti ti arábìnrin tá kọ́kọ́ kà lẹ́ẹ̀kan, tá bá wò, Ànábì ò sọ fún wọn pé nǹkan tẹ́ ń lò yìí ò dáa. Ànábì ò sọ bẹ́ẹ̀, falam yanhaha an dhalik. Ànábì kò sọ fún pé n tó ń lò yìí gangan kò dáa o, bídíà ni, kí ló tó ń lò tó kó pariwo mọ́, tó pé Ànábì bó ṣe wà kò ní rí n tí ò tọ́ kan bí i tí ò dáa lọ́dọ̀ àwọn sàhábà kó wá dákẹ́ àbí kó wá fi àwàdà kó fi rárá. Ànábì ó sọ ní sọ pé kíní tó ń lò yìí kò dáa, mọ̀ sí mọ́. Àmọ́ Ànábì ò kọ̀ fún. Ànábì kọ́ sọ pé innama urshiduha ala ma huwa aysar wa afdal walau kana makruhan labayyana laha dhalik. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe òun ò dáa, Ànábì bá ṣe kíni, yóò ṣàlàyé rẹ̀ fún binasun sarih. Àmọ́ Ànábì sọ ohun tó rọrùn, ma huwa aysar jẹ́ ohun tó sọ ohun tó tún rọrùn fún ọ ju eléyìí lọ. Mo rò pé kíní ìwọ̀n ó yé báyẹn. So wọ́n wà nínú àwọn àfáà àti sọ lẹ́ẹ̀kan náà pé àwọn àfáà ní Jamil Mazahib, pé àwọn àfáà tó pọ̀ tó pé kíni wọ́n fara mọ́ kí ẹ máa ṣe kíni, kí ẹ máa fa tẹ̀sùbà. Tá bá wo irshadu Ànábì sallallahu alaihi wasallam ila ma huwa aysar, that is in tó rọrùn ju nǹkan tó ń ṣe òun lọ. Tá bá wo dánilẹ̀ irshadu Ànábì sallallahu alaihi wasallam ila al-afdal wa huwa tasbih bil asabi la yuqda, níbi àdìsí mi tasbih bil asabi la yaqtadi hasru al-jawaz ala hadhihi al-alati wa la yadullu ala butlan dhikri bi ghairi. Kò túmọ̀ sí wípé ká sọ pé Ànábì tí àdìsí tí wà pé Ànábì ní ká máa fọwọ́ ka òǹkà, kò túmọ̀ sí pé ká fọwọ́ ṣe nǹkan míì náà, ká fi tẹ̀sùbà ṣe, kò túmọ̀ pé tẹ̀sùbà tá a fi ń ṣe òun náà kí la fi ń ṣe, ọwọ́ náà la fi fà, kí ṣe pé tẹ̀sùbà ní ṣe kíni ní fara rẹ̀. Tó pé wọ́n ló wá nínú àdìsí pé ọwọ́ téèyàn fi ṣe kíni, téèyàn fi ń fa tẹ̀sùbà òun ni, ọwọ́ tá a fi ṣe kíni, tá a fi fa tẹ̀sùbà òun ni, wọ́n padà fa innahunna mas'ulatu, wọ́n padà bí wọ́n tí wọ́n mọ̀ jẹ́rìí sọ wípé ọwọ́ yìí ó fi mí ṣe, ó fi mí rántí Ọlọ́run ọba, ó fi mí ṣe subhanallah, ó fi mí ṣe Alhamdulillah. Ẹ dákun, tẹ̀sùbà tá a mú dání, ṣé a gbé tẹ̀sùbà sórí òfurufú ní tẹ̀sùbà máa ń fara rẹ̀ ni? Ṣé bí ọwọ́ yìí náà la fi ń fà? Tó bá jẹ́ àlùkìyámọ̀ náà, ọwọ́ tó fi ń fa tẹ̀sùbà, ọwọ́ márùn-ún tó fi dìímú náà, ó ní wọ́n mọ̀ jẹ́rìí pé ó fọwọ́ yìí ṣe kíni, ó fi ṣe kíni, ó fi rántí ìwọ Ọlọ́run ọba. Bí eléyìí ń ṣe jẹ́ nìyẹn.
Àwọn àfáà wa lọ síbi wípé àdìsí tí Ànábì sọ fún tó sọ fún sọ̀hábíyà ń pé jẹ́ kí n dálà rẹ̀ síbi nǹkan tó tún rọrùn ju eléyìí lọ. Kò túmọ̀ sí pé ẹni tó bá sọ bí a ní sí subhanallah, kam l'example, tó wá jókòó tó wá ń ṣe subhanallah, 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 subhanallah látàárọ̀ dalẹ́, kò túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ kò tọ́ fún un. Bó tiẹ̀ jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ gan ni ó tún wá fi, ó fi dáa jù ẹni tó kàn sọ pé bí pé ọ̀nà tó ń lò ní wọ́n bí àwọn òyìnbó ní kíní kan ní kánòkò, ọ̀nà kánòkò nìyẹn. Àmọ́ ẹni tó gbọ́ ọ̀nà straight, oh, irú ẹni bẹ́ẹ̀ wọ́n á sọ pé al-mashaqqatu níbi ìbádà, ìgbọ̀n tí wọ́n máa ń ìbádà, kọ́ídà àwọn àfáà ni wípé al-mashaqqatu fil ìbádà, àbí ká sọ pé as-sawab ala qadri al-mashaqqa, as-sawabu aw al-ajru ala qadri al-mashaqqa. Láàdá àtẹ̀sán téèyàn ó rí níbi àwọn ìbádà kọ̀ọ̀kan, àwọn ìbádà mi, ala qadri al-mashaqqa, òdiwọ̀n wàhálà tó bá fi kéra ń bẹ̀ náà ní ládàá ó sì pọ̀ sí. Ẹ dákun, ẹ wo ẹni tí Ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n mẹ́jọ arákùnrin kan wá tí wọ́n ní pé kúlú aláwọ̀ ní máa ń ké, ní máa ń ké, ní máa ń ké, ní máa ń ké, ní máa ń ké gbogbo ìgbà. Ànábì wa sọ fún pé ṣé kúlú aláwọ̀ wọ́n á fẹ́ kára tí ara rẹ̀ fẹ́ bàjẹ́. Ànábì wa sọ pé kúlú aláwọ̀ tó mọ̀ ń ka òun náà ta'dilu sulusal Qur'an, ó sì dédé kúlú aláwọ̀ ẹyọ kan, ó sì dédé ìlàta Kùránì, that is ìdá kan ìdá mẹ́ta Kùránì. Kúlú aláwọ̀ ẹyọ kan ó sì dédé ìdá kan ìdá mẹ́ta Kùránì. Àti tí èèyàn bá ké kúlú aláwọ̀ mẹ́ta bí ẹni tó ti ké Kùránì, gbogbo Kùránì. Àdìsí yẹn kò túmọ̀ sí pé tí èèyàn bá ké kúlú aláwọ̀ mẹ́ta ó ti wá dà gẹ́gẹ́ bí ẹni tó ké Kùránì pátápátá rárá. Torí pé Ànábì náà sọ fún wa pé ìmọ̀ ké Kùránì àràfi kan, la aqulu alif lam mim harf, àdìsí wọn gbogbo àmọ́ pé àràfi kan ó sì dédé ládàá, ló sì dédé ládàá gíní ládàá mẹ́ta. Tí èèyàn bá pé alif lam mim ládàá 30 nìyẹn rí. Ẹ wá wo gbogbo Al-Kùránì ṣètò ra kí èèyàn wá ké odidi Kùránì. Ká sọ pé ẹni tó ké kúlú aláwọ̀ mẹ́ta, ṣé àwọn hurufu kúlú aláwọ̀ só pọ̀ tó hurufu ká tẹ̀ dá só kúlú aláwọ̀ mẹ́ta pọ̀ ká wá sí, só pọ̀ tó hurufu ká mú àwọn súrà náà tiwálì, àwọn súrà tó ká wá mú, só pọ̀ tó? Kò pọ̀ tó. Àti fọ́dílù ọlá tí ń bẹ fún súrà wọn, tó pé kí ni nǹkan tí súrà wọn kó sínú, kò kó nǹkan kan sínú ju pé ń ròyìn Ọlọ́run ọba lọ. Ọlọ́run ló sì ṣe kí ni lójú gbogbo nǹkan lọ. Àmọ́ ká sọ pé èèyàn ké kúlú aláwọ̀ mẹ́ta àtẹni tó jókòó ti Kùránì fún 7 hours tí wọ́n ń ké tó farabalẹ̀ tó ké, ẹ dákun só jọra wọn ni? Kò jọra wọn. Pé ládàá àti rùhàníyà tẹ́ni tí yóò ké ń ké Kùránì tí ń farabalẹ̀ tí ń ké tí sì ń tó ń tàdábàrà tí ń ronú sáwọn màání Al-Kùránì tí ń ké, ẹ dákun só ó jọ ẹni tó kàn ké kúlú aláwọ̀ mẹ́ta ń pé Ànábì sì ní ó sì déédéé ara wọn. Rárá, rùhàníyà tó wà ń bi Kùránì, odidi Kùránì yìí ó ju eléyìí lọ. Àti pé ládàá tí ó tún wá ń ojú tẹni lọ. Fọ́dúlù mukawinati suratu al-Ikhlas òun ni Ànábì ń ṣe. Eléyìí sì pé wá kírun láàyè ni lọ́nà àfà wá kírun láàyè, kò ń ṣe pé àmù ni àdìsí yẹn, wá kírun láàyè ni wọ́n sọ ní àdìsí eléyìí. Irú ẹ̀ náà ni ká sọ pé èèyàn sọ pé subhanallah adada khaliki, ó wá dìde, ó ti ṣàdúrà. Àbí ó ní pé uridu an azkura Allaha ismullahi al-jalala Allah adada khalqihi wa adada mulkihi wa adada ma khalaqa wa adada as-sama wa adada ma fi as-sama wa adada ma fi al-ard. Kó wá dìde. Àtẹni tó wá mú òǹkà tí wọ́n sọ pé Allah, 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 tó wá sọ láàárín bí wákàtí mẹ́ta tó wí tọkàntọkàn. Ntí ẹni tọ̀hún mọ̀ fíìlì nínú ọkàn nígbà tí ń wí tó jókòó láàárín wákàtí ń pe orúkọ Allah, Allah, fẹ́ni tí mọ́lẹ̀ bá ń bẹ lọ́kàn rẹ̀, ẹni tó sọ pé adada kálíkì yìí kò lè rí láíláí, kò lè rí. Àfẹ́ni tí ò bá ti jàrábà rẹ̀ wò lókun, kí èèyàn kàn mú orúkọ Ọlọ́run Allah Wàá jókòó wá máa sọ pé kó farabalẹ̀ kó wí, kó má ronú kankan mọ́, kó má ronú Ọlọ́run. Halawa tó mọ̀ rí àti ìwàháníyà tó mọ̀ rí yóò yàtọ̀ sẹ́ni tó kọ̀ tó dúró láàárín 2 seconds pé Allah, ya Allah, ya Allah, ya Allah, adada khalqi, tó wá ṣe subhana rabbika, àti wọ́n tó jókòó tó ń wí ó kọ Ọlọ́run bá. Ní tí ó mọ̀ sọ̀kalẹ̀ léwọ̀ lórí nínú àwọn ní tí wọn náà ò lè fojú rí nínú àwọn bàkátù Ọlọ́run, ó yàtọ̀ sí tẹni alákọ̀ọ́kọ́. Wọ́n sọ pé as-sawabu ala qadri al-mashaqqa fakullama zadat al-mashaqqa zada ma'aha al-ajru was-sawab. Bí wàhálà ẹni tó jókòó tó ń wí, tó jókòó láàárín 2 hours, tó jókòó tí gbogbo ìdí ń ro, tí gbogbo ẹsẹ̀ ń ro, ṣó yé yín báyẹn? So ó yàtọ̀ sí ẹni tó kàn sọ lẹ́ẹ̀kan tó dìde. Walihada, torí ilé Ànábì sọ fún ìyá ńlá wa Aisha radiyallahu anha ní pé inna laki minal ajri ala qadri nasabuki wa nafaqatik. Ń bẹ fún ọ nínú ajiru ẹ̀san tó gbà ala qadri nasabaki, ala qadri nasabuki lẹ́yìn ló di wọn wàhálà tó bá rí níbi ìbádà tó ń ṣe, di wọn wàhálà tó bá ṣe kíni tó bá rí níbi wàhálà tó ń ṣe, wa nafaqatik, àbí owó téèyàn ń ná sójú ọ̀nà Ọlọ́run bá tó bá ṣe pọ̀ sí pẹ̀lú àníyàn, kò yé yín báyẹn. Owó téèyàn ń ná tó bá ṣe pọ̀ sí pẹ̀lú àníyàn sẹ́, ó pọ̀ ju èyí téèyàn tí èyí tó kéré sí lọ, ládá téèyàn ò rí mbẹ̀. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ téèyàn ṣe tó yẹ pé bí àní sì èèyàn dúró ni èèyàn fi ń yan náfìlà tó dúró fáá tó fi yan náfìlà tó kọ̀ lọ tó bọ̀ tó lọ tó bọ̀ láàárín ìṣẹ́jú 2 kó tó dìde, tó farabalẹ̀ tó ké Kùránì tó ké Fátíà tó ké súrà tó farabalẹ̀ tó ké ala qadri mashaqqa rẹ̀ náà ni ájúrò ó ṣe pọ̀ sí. That is, Ànábì sọ fún pé ayi Sayyidina ìyá ńlá wa Aisha pé inna laki minal ajri ala qadri nasabuki wa nafaqatiki, ló ń di wọn wàhálà tó bá rí níbi ìbádà tó ń ṣe àti owó tó bá ná níbi wà ìbádà tó ń ṣe tó yẹ pé owó ìbádà olówó ni, bẹ́ẹ̀ náà ládàá ó ṣe kí ni yóò ṣe pọ̀ sí. Mo rò pé ó yé yín mẹ́rin. Man fatara sa'iman kana lahu mislu ajrihi, àdìsí mi ni. Ẹ dákun ẹ jẹ́ ká wò. Man fatara sa'iman, ẹni tó sí aláwẹ̀ lẹ́nu, kana lahu mislu ajrihi, òun náà ó gba irú ládàá tí ṣe kíni, yóò gba ládàá rí ẹni tí tó gbàwẹ̀ tó gbà, ẹni tó gbàwẹ̀ tó fi ebi panú àti ẹni tó wá sí lẹ́nu. Eléyìí ìṣenilójú kòkòrò ní pé ká máa sí aláwẹ̀ lẹ́nu àti ká máa tọrẹ, òun nìyí. Òun náà gba ládàá tó gbà. Àmọ́ ẹni tó gbàwẹ̀ tó fi ebi panú, ládàá tiẹ̀, àlùbáríkà tiẹ̀, ntí ruhaniya tí àwẹ̀ ó bí sí lọ́kàn kò lè bí sẹ́ni tí yóò kọ̀ sí lẹ́nu tó. Òun náà gba ládàá irú ládàá òun tó pé Ọlọ́run bàbá tí wọ́n ń pín ẹ̀san tó pé kò sí ìtónílà. Àwọn ẹni tí ó ṣẹlẹ̀ sí ẹni tó fi ebi panú gẹ́gẹ́ nínú àwẹ̀, so ó yàtọ̀ sí ẹni tó kọ̀ sí lẹ́nu. Mo rò pé ó yé báyẹn. So eléyìí ni dìláìlà tó wà níbi àdìsí Sọfíyà àti ti obìnrin kejì nígbà Ànábì sọ fún un pé jẹ́ kí n kọ́ ọ ní èyí tó tún rọrùn jù eléyìí lọ. Èyí tó rọrùn jù eléyìí lọ kò túmọ̀ sí pé ẹni tó wá jókòó tí ń ṣe ò, ẹni tó ń wá rárá. Làwọn afáà fi sọ pé fakullama zadat mashaqqa zadat ma'aha al-ajru was-sawab. Tí wàhálà ẹni tó jókòó tó ń wí ní 2 hours, 3 hours, tí kò ní tó farabalẹ̀ tó ń wí àti ẹni tó kọ̀ wí láàárín 2 seconds, ẹni rò pé kò sí kíni, kò jọra wọn, kò sí kíni, kò jọra wọn. Àwọn èèyàn wọ́n máa ń ṣe àṣìṣe níbi pé kíni ká ṣe ìyàtọ̀ láàárín aljaza wal-ijza. Ìyàtọ̀ wà láàárín aljaza wal-ijza níbi ọ̀rọ̀ kúlú Allahu tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Tí Ànábì bá sọ pé ó ṣe déédéé odidi, ó ṣe déédéé sulusu kúlú Allahu yẹn kó ṣe déédéé sulusu Quran fil jaza la fil ijza. That is, kí èèyàn ka kúlú Allahu mẹ́ta níbi tó yẹ kí èèyàn ti ka Quran, kúlú Allahu mẹ́ta ò gbé. Mo rò pé yé báyẹn. Tó yẹ kí èèyàn ti ka odidi Quran o, kó wá ní pé kúlú Allahu mẹ́ta ló fẹ́ kí, kúlú Allahu mẹ́ta ò di ààyè o. Èyí tí ó wà níbẹ̀ ni aljaza wal ijza ó yàtọ̀ síra wọn. So mo rò pé pẹ̀lú tí mo ṣe ṣàlàyé rẹ̀ níwọ̀n báyìí, mo rò pé ó yẹ kó yé díẹ̀. N tá à ń sọ ni wípé tẹ̀sùbá lílò kò ì ṣe bídíà. Walau kana bídíà lakanat bid'atun hasana. Tó bá ti wá jẹ́ kí bídíà náà, á rí pé bídíà tó dáa ni, kò sí ní tí ó tako nínú ẹ̀sìn wa yìí. So bí mo rò pé Eléyìí yóò yé ẹni tọ́lọ́run bá ní pé kí ó ronú sí, tó náà tún ṣe ìwádìí sí ní ìwọ̀nba. A wá rí nínú àwọn àfá, mo sọ lẹ́ẹ̀kan. A rí nínú àwọn àfá, nínú àwọn salaf wala min khalaf tí wọ́n tako jawazu az-zikru bis-subha. Bal kana aktharuhum ya'dunahu biha wala yarawna dhalika makruhan, wala yarawna dhalika makruhan. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfá wọn ò rí ní tó burú níbi pé kíni kí èèyàn tó pé wàsílà ni, mustahabu ni, mustahabu ni tẹ̀sùbá. Tí èèyàn bá rí pé ah, gbogbo ohun tí èmi máa ń ṣe lójúmọ́ kò ju 33 lọ, tọ́, mo sì lè fọwọ́ kà, máa ṣí, kò sí ní tó burú níbẹ̀, máa ṣe. Ẹni tó bá sì mọ̀ pé ah, èmi máa ń ṣe àsàlátù tó pọ̀ fún Ànábì, máa ń ṣe bí 5,000, máa ń ṣe bí 7,000 fún Ànábì. So yé yín báyìí. So kò sí ní tó lè fi kà tó ju tẹ̀sùbá lọ. Tọ́, kó mọ́ lo tẹ̀sùbá, fàbí ìwà ni ìmọ̀, ó dáa tó pé kíni òun ló fi lọ́kàn balẹ̀. Tó bá ní kó mọ̀ lọ́wọ́, the minute tí ìṣẹ́jú tó padà mọ́ lọ yóò padà ju kíni tó pé yóò máa dàrú mọ́ lọ́wọ́. So ti yé yín báyìí. Èèyàn bá wá lè ṣe mílíọ̀n tó jẹ́ pé ó ti mọ̀ pé tóun bá lọ́wọ́ kò ní dàrú mọ́ òun lọ́wọ́. Khalas, ó mọ̀ sí, kò sí ní tó burú níbẹ̀. Àmọ́ tẹ̀sùbá, ní tí à ń sọ ni pé a sọ pé súnà ni tẹ̀sùbá lílò, mustahabun. So ti yé yín báyìí. A sì sọ pé ọwọ́ lílò ṣe kíni kò da. Ẹni tó bá lè lo ọwọ́ tó bá rọrùn fún un kó lọ́wọ́. Àmọ́ tẹ̀sùbá èyí sọ pé ọwọ́ ká Ànábì sọ pé ká lọ́wọ́ àbí náà hadith Sọfíyà tá kà lẹ́ẹ̀kan kò túmọ̀ sí pé tẹ̀sùbá. Kò sí pé Ànábì sọ pé tẹ̀sù nǹkan kíkà ṣe kíni kò da. Tó bá jẹ́ pé kò da ni Abu Darda, Abu Hurairah, àwọn ti gbọ́yé tó pé àwọn náà gbọ́ sí gbogbo àwọn hadith tá ń kà, wọ́n gbọ́ sí, àwọn náà sì gbọ́yé pé kíni Ànábì ò kò kọ nǹkan tí Sọfíyà ń ṣe òun. Nǹkan kọ́ ni kó òun kọ ní ọ̀nà tó ṣe kíni tó rọrùn. Àwọn náà sì, àwọn Abu Hurairah náà sì gbọ́ kán mọ̀ pé ó yẹ káwọn náà mọ̀ sọ pé Alhamdulillah adada khaliki, àwọn náà gbọ́ngbọ́n bẹ́ẹ̀. Nígbà tó ti mọ̀ pé as-sawabu ala qadri mashaqqa, àwọn náà fi ní ní tí wọ́n ń kà ló ń kà. Mo rò pé eléyìí ó yé báyìí. So kọ́lọ́n kí ó fi ẹ̀sìn rẹ̀ yé wa jù báyìí lọ. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi al khayar wa sallama taslima. Alhamdulillah.